Ìyanra òrórá ulé nílé mọ́ lọ ìsúlù mi wéèmùlù ní odò wa lópinlẹ̀ Kwara ní ọ̀kadà lígbẹ́mi wọ́ ti bẹ́ ẹ̀ á ọkọ̀ ẹ̀yìn bẹ̀ látọ̀tún ọ̀kadà lábáyégún kọ́ yàgé àká. Ẹlẹ́mọ̀jákùrú lu lọ́nà ààyè ọjà Èkìtì. Ṣé n ti gbọ́rúkọ ìlú rí? Ààyè ọjà Èkìtì. Ààyè ọjà wẹ́ẹ̀ ti gbọ́ rí ẹ̀hẹ́ wọ́n ti gbọ́ bá ní. Ṣé wọ́n rọ ọ̀nà yìí kọ́ la kọ̀kọ́ bọ́ látòkè? Bẹ́ẹ̀ ni mo wọ́ débè. Kọ́ á ti wọ́ tọ̀nà bá lọ àdọ̀tún gbẹ́gbẹ́rẹ́gbẹ́. Kọ́ á ti dọ̀tún wá rè ní aká ibi kò bá rí ọkọ̀ yà iya sí. Ṣé wọ́n rọ ọ̀nà bá òwò àbọ̀bá? Ẹlẹ́ lọ sòsé bá. Ọ̀nà èyí bá. Jọ́kọ̀ ni lọ́kọ́ yọ̀gbọ́ mi. Ṣé wọ́n rọ ọ̀nà yìí kọ́ lọ sòsé? Òní lọ sérí mọ̀ pé kọjá kan lọ súlù mi ẹ yo. Ṣé wọ́n rí lulu? Ah! Àwẹ̀ mo ti gbọ́ ìtànràn. Wàá fẹ́ kí mi lẹ́ ọkọ rẹ̀ yárí mi lúlé. Ọmọ aláàyè ọba àsìkàn. Ọmọ aláàyè ríjò ògógó. Ògógó tíjọ́ ọdún òwú babaraba dínà. Ògógó tíjọ́ ọdún òwú gógórógó sódì. Mọ̀lá ìsúlù mi ọdún sí. Ẹ̀gbọ́n mi lè yí. Lájọ ẹ lọ.